Ní kẹ́ má rò yẹ́rú, bẹ́ẹ̀ bá rò yẹ́rú, tọwọ́ wọn máa wú bí iṣu.
Wàhálà ti wà.
Wàhálà ti wà. Ìyá àbẹ̀jì a máa lò.
Kò ṣe ní síwájú ẹkún, àbámọ̀ báyìí ní bẹ́ẹ̀.
Èbúté ògo, èbúté ògo, èbúté ògo.
Ó ṣe wá ń ta àwọn èèyàn báyìí dáhùn wọnú ọkọ̀ òótọ́, ọmọ aráyé ò fẹ́ràn òótọ́.
Ọmọ ọlọ́mọ omi ṣe iṣẹ́ bí Ọlọ́run ṣe rán ẹ̀yin, omi rìn ìka ẹ̀yin, omi ṣe tẹ́tẹ́.
Bí orí tẹ́tẹ́ ẹ̀dá máa tẹ́ ni.
Bí tẹ́tẹ́ ṣe rí nìyẹn, ó lè jẹ́ 2 million láàárọ̀, tó bá máa darí ó lè padà gba 4 million.
A máa fi ṣògùn owó, oṣooyẹ tuntun ló máa ń pè.
Orí ìyá jẹ́ mọ̀bílẹ̀, ọwọ́ ìyá jẹ́ ní bẹ́ẹ̀ ilẹ̀kùn tó sílẹ̀ yìí, ilẹ̀kùn ajé ni, ilẹ̀kùn ajé sí.
Àà tó yẹ kó lọ ṣe modeling.
Tó yẹ kó lọ.
Ẹ a máa polówó padlock.
Gbogbo èèyàn pátápátá, gbogbo èèyàn pátápátá ló máa polówó padlock.
Imagine kó mú dé àwọn ọlọ́gbẹ̀ fún ẹ. Hello, hello, hello. Ah ah, bóyá náwó tó ń wò wá, wọ́n náà ṣàánú ni. Àwọn kò wọ̀ kí n fi bẹ́ẹ̀ sẹ́gun ìlú wọn lóru.
Bọ̀ ṣé wọn kò wọ́n fine gan ni ní bọ́wọ́?
Wọ́n fine o, ah, for my taste.
Oh, More fine
As far as I'm concerned, tí wọ́n ti jẹ́ Mọ́ráyọ̀, gbogbo every person o fine. Lẹ́yìn Mọ́ráyọ̀, wọ́n náà fine, no, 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 wọ́n náà fine, ó try now.
Kí ló ń try láti sọ? So èmi ò fine?
No, fine now, wọ́n náà fine, but ah, Mọ́ráyọ̀ ọmọ.
Èmi náà fine.
Yeah, ó fine, you are fine.
Abeg, abeg.
Máa wọ̀ sórí bàbá tó máa ń ṣílẹ̀kùn Corpus Lodge yẹn. Mo fẹ́ fún ẹ ní máa yẹn lọ́fẹ̀ẹ́.
Ṣé wàá pọ̀ láìkì ńgbà mo sì ń bá ọ sọ̀rọ̀ tó wò bí àgbà yahoo.
Ṣé ká má parọ́, wàhálà wọn ti pọ̀ jù nínú yìí. Eégún lé ní orò lọ́la, kínní kan egede ní ọ̀tún, kí ló ṣẹlẹ̀?
Má dá wọn lóhùn, wọn ò mọ̀ ju ritual lọ all the time.
Pọ̀ jù.
Àmọ́ ṣùgbọ́n pé àwọn Yorùbá máa ń sọ pé ìdálù níṣèlú. Bóyá gbogbo àwọn kíní tó ń ṣe inú jẹ́ kí ìlú wọn yìí exist, who knows? Ó tiẹ̀ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ sọ fún wa.
Tó bá sọ fún wa ńkọ́, kí ló kèmí? Àwọn jẹ̀bi tó sọ fún wa. Èwo lógún máṣu má tọ̀ tó má bá wa dánwò. Wá tún dígbà kan ní ọ̀sán méje ìgbà kan ṣe ọmọ pàwọn èèyàn wá sílẹ̀ àlejò wọn nílé wo ní wèrè tó ń ṣe ọdẹ sọ gbogbo ẹ̀ di yé pé kíni mo wà lọ́wọ́ bẹ́ẹ̀ ni pé kíni má lè ṣù má lè tọ̀ yé.
Ah, please don't start. Jọ̀ọ́, jọ̀ọ́, má má má. Kí ni kí ni?
Ibi ibẹ̀ yẹn náà ni.
Ni not again.
Ah, ó dáná.
Adó ẹ̀dá.
Àgbo mi ti tán.
Ah, adó ẹ ti tán bí ti báwo, kí la máa wá ṣe ń sìn?
Ah!
Sorry, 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 sorry.
Yẹn náà máa pe Mọ́ráyọ̀. Hello, babe. Ah, wo kíní yẹn tó ti bẹ̀rẹ̀ o. Ẹ ó ti tán, òun ni mo ti lo last one last time tó ṣe mí yẹn. Yeah. Wọ́n lè, in fact, Bùkúnmi gan wà lọ́dọ̀ mi báyìí. Ah, ok, jẹ́ máa pẹ́. Yeah. Ah!
Pẹ̀lẹ́, àpẹ̀lẹ́, nǹkan ṣe à ń bèrè pé kí ni ká ṣe olọ́mẹ̀kọ, ṣé kò yẹn ti wá ṣenú ẹ̀ ń sìn?
Èso yẹ kọ́ ló kàn báyìí, jẹ́ kí n fẹ̀yìn lélẹ̀ náà.
Fẹ̀yìn lélẹ̀. Pẹ̀lẹ́.
Ah! Ah!
Pẹ̀lẹ́.
Yé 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 yé.
Pẹ̀lẹ́. Ah. Ṣé o mọ̀ pé kọ́ tó mékì sí lè jó nǹkan ló trigger kí ni tó tún fi ń dùn ẹ̀ sí? Kò dùn ẹ́ tó nǹkan tó mèkọ́ ni. Pẹ̀lẹ́. Ah, pẹ̀lẹ́. Ah, pẹ̀lẹ́.
Yé yé, mo dárò, mo kú o. Ah ah ah, yé.
Imami chamama, imami chamama, imami chamama, imami chamama, imami chamama. Mi fali chanana, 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 mi fali chanana.
Ọ̀gá o. Ẹ káàbọ̀ ọ̀gá, ẹ pẹ́ díẹ̀, wà nílé, ó wà nílé ọ̀gá, ẹ pẹ́ díẹ̀, pẹ̀lẹ́.
It's okay. It's okay. It's okay. That's okay. That's okay. Nífẹ̀ẹ́ Múráyọ̀, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ rẹ, Múráyọ̀, mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ, Múráyọ̀, nífẹ̀ẹ́ rẹ. It's okay. You're going to be fine. You're going to be fine. Come on. You know. Come on, man. Come, come. It's okay. Come. It's okay. Careful. Careful, my love. Careful. Careful, darling. Careful. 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 Sorry, my love. Are you okay? Do you want to rest? She wants to rest. She come on, that's okay. Okay. Wanna rest, okay? Wanna rest, okay? Sorry, my love. Bella, sorry. She'll be fine, I promise you. You're going to be fine. You're going to be fine. But this is coming to an end, I promise you. Ayomi, ìdùnnú mi, and you are coming. Bella, sorry. Bella, you'll be fine. Easy. Easy, baby. Easy. You're going to be fine. Sorry, my love. Sorry. Easy. Easy, baby. Easy. Easy, baby. You're going to be fine. Sorry. Sorry. Sorry.
Àtúntì kìíní náà ni tó bá ti lè ṣe madam by problem ni, problem ńlá gidi ni. Ọ̀gá rẹ̀ over condition, madam condition, kí wàá lọ wá need solution, just solution.
Ó láwá dé.
Eyín rẹ̀ mo wá bí ike, kò sí ẹni tó lè yà wá. If them like, make them cry, make them spread all the lies. I can read beyond their lines. I see envy in their smile.
Ṣé mo mọ̀ bá mi káàkó méjèèjì? Ẹ gbogbo ṣẹ́ẹ̀tì mi kan ló ti wọ̀ tán, á wá dúró lára ẹbẹ̀ ní pé mi mò ń yá aṣọ ẹ wọ̀. Jọ kó lákọ́ ní kálukú wọ aṣọ ẹ o, kó má di pé jọ kan àkọ́dún kí mi náà kọ̀ kù sí gan. Àbí ṣé long grease àbí don grease ẹ má pè?
Ẹ don grace.
Ẹ máa kọ́ ọ̀rọ̀ àwọ̀ don grease ni. Màá dẹ̀ wọ kí náà borúkọ ẹ̀, tank top.
Tá àbà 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 náà.
Nǹkan tó náà kọ̀ fún ẹni natural resources ó pọ̀ lára ẹ̀.
Nǹkan tó ṣe fẹ́ mi nìyẹn náà.
Èmi ò like egungun. I don't like bone. I like my meal being meaty. Meaty. Damn!
Damn!
Damn! Oh, serious.
Ajáwòrán kábí. Ọba mi dé o.
I'm not a fan of girl.
Olóyè ayé o.
Wà ní ká swim. Ẹ moreover, ṣe pé mo swim báyìí náà. Ọmọ mi ní.
Madam, ẹ pẹ̀lẹ́ ọ̀gá, ẹ pẹ̀lẹ́ àná. Bó wo ni bó wo lára yín báyìí? Ṣé kò tún máa tẹ̀yìn jù? Ọ̀gá, ẹ wo, ìgbóná ò dá lára o. Bí ìgbóná bá lè mú yàn báyìí, bí ìgbà tí yàn bá bu gígẹ ni o. Ó dàbí àṣàṣì àránṣe ni, yóò máa mú ni da gbogbo lérú báyìí ni. Kí agbóná sí nǹkan tó dà. Kódà ń gbà mí, bó bá ṣe wọ́n báyìí, ń máa rántí ìyá kan tí ń bẹ ládùúgbò wa. Bí ìgbóná bá lè mú ìyá wọn báyìí, yéé paripa o, yóò máa sáré kiri gbogbo àdúgbò dáadáa ní àdúgbò ẹgbàá mi ò gbàgbà. Kódà gbogbo ohun tó jẹ́ ìwò lára rẹ̀ báyìí ni yóò máa tẹ̀ nǹkan bọ̀, yóò máa jáde báyìí. Ah ah, wọ́n gba, ah, kí ló dé sásà sí ni sọ́ọ̀fì ṣèyàn ní? Ẹ tó bá ti wá ń ṣèyá náà, wọ́n gba over condition condition. Níbo láti wá fẹ́ ní solution báyìí lá máa wá kiri. Ọ̀gá, kó tó di tẹ́ pápá wọ̀ ní ká mọ́. Mo fẹ́ kẹ́ ẹ jáde sọ̀rọ̀ yìí dáadáa o. Torí ẹ bàbá múra sí, bó bá lè di ohun tí ayé màdàmú sáré kiri àdúgbò, eré lọ́tún eré lọ́sìn ni ẹ máa bí èmi náà máa sáré síbí ni o.
Má bínú, kí ló ní ká jáde sí kámúra sí yẹn?
Ọ̀rọ̀ ìgbóná tí ń bá màdàmú jà yìí náà.
Ìgbóná tó máa pa mọ̀lẹ́bí ẹ̀, tó máa pa àwọn tó ní ẹ̀, tó máa pa ẹrùn láyé. Mo ní ìgbóná tó máa pa ẹ́, tó máa pa àwọn ẹbí ẹ̀.
Ọ̀gá.
Ṣé mo sọ pé ìgbóná ń yọ ìyàwó mi lẹ́nu? Are you being unfortunate? Kí ló fara ẹjọ́ mọ́tò wóró báyìí? Ṣé a ti fìdí gbòdì tó yẹ tó o ti ní confidence bàbá mi sọ̀rọ̀? Are you being stupid?
Mo ní Ẹ má bínú ọ̀gá.
Ṣé wàá òkè ṣá? One more time, ìgbóná yẹn ló máa pa àwọn ìran ẹ̀ láyé. Láyé, ìgbóná yẹn òun ló máa pa àwọn ìran dìrun ẹ̀.
Ewu lè pe ọ̀gá.
Ìwọ òpònú aláìnílàákàyè. Ó dẹ̀ dúró ń bá mi sọ. Bẹ́ẹ̀ o fẹnu géètì rẹ̀ tẹ̀ ní confidence tó sí mi òròjọ́.
Ẹ má bínú.
Kí ló fà á?
Mo ní ìsájò
Ojú mi dilẹ̀ ju àbí mo ti ká mi ò rí mi pọ̀ ọ̀gá mọ́.
Ẹ má bínú ọ̀gá.
Títí tábà tiẹ̀ wá pọ́n ilé pẹ̀lú ọjọ́ orí, ó dẹ̀ fi iṣẹ́ pọ̀ rẹ̀ náà lé. Kọjú mọ́ tó fi ẹ́ sí náà.
Sorry sir.
Àbí òní rubbish náà.
Sorry sir.
Ó dàbò jẹ́ tí pọ̀ jù. Àbí salary yẹn pọ̀, ó jẹ́ kí confidence ẹ̀ pọ̀ kó lè sọ tó yẹ kó sọ.
I'm sorry sir.
Ó ní fault, èmi mo fa ẹ lẹ̀. Get out, just get out. Aláìní làákàyè. Wá mi, wá mi, wá mi.
Ọ̀gá.
Wá ń bí. Àti súnmọ́ra náà, ó ti ń wa ago tó fi dọ́là rà bá ń bọ̀. Èmi mo rà sí ẹ lọ́wọ́, bọ́ ago ọwọ́ ẹ̀ wá fún mi.
Ọ̀gá ti fún mi lágbo.
Bọ́ ago ọwọ́ ẹ̀ fún mi right now. Bọ́! You think I'm joking? Stop.
Ọ̀gá mi rí kíní.
Àbí báyìí.
Ó ti gọ́ọ̀mù mọ́ yé bẹ́ẹ̀ ti ṣe fi sí náà ló ti ọ̀gá.
Tó bá fẹ́ ìka yẹn tí bá fi ẹ̀ṣẹ̀ fọ́ ìka yẹn. Very stupid idiot. Òun jẹun tó ń wù ẹ̀, òun wọṣọ tó wọ̀ náà sọ̀sọ̀kúsọ. Please go out.
Madam.
Get out!
Ọ̀dà.
Òun aláìní là kí dání dání.
Bẹ́ẹ̀ bá ń bọ̀ ẹ pé mi máa wá ago tẹ́.
Ẹgbẹ́ ìṣiṣẹ́ Orí ẹ̀ dàrú.
Àkókò tẹ́ fi délé.
Àwọn ẹgbẹ́ wà báńkì tó ń ṣiṣẹ́, òbí tó gbogbo tó fọjọ́ orí ẹ̀ ṣe, ìṣẹ́ kàn jẹ́ kó gbójú ọjọ́ orí ẹ̀ lọ. Báwo da igan tó ń ṣe bí arúgbó? Òpònú afọ́fúngbé máa kí dání aláìní làákàyà sùnà balẹ̀ àmukù mẹ́kọ̀ọ́ ajímárò rí. Orí ẹ̀ ti dàrú.
Ọkùnrin yìí ti pọ̀jù fún láyé.
Kò pọ̀jù, kò pọ̀jù orí láyé òpè bí èlò kan tá a bá fàyè gbà á lọ sílé kejì, á sọ fún wọn pé madam bíbá yìí ní ìgbóná, ọ̀rọ̀ abẹ́rẹ́ sí ní spread ládùúgbò yẹn ti caution ẹ̀. And then please, oúnjẹ tẹ̀ fún ti ń pọ̀jù. Yeah, the confidence level, it is worrisome. From now henceforth, kò jẹ́ three square meal mọ́, reduce it to two. That's an order and that is final. Mi ò fẹ́ ká debate lórí ẹ̀. Ṣé o gbọ́? Oúnjẹ ti dínkù o. From today, oúnjẹ méjì ni wọ́n máa jẹun lé. Tó bá yà máa sọ́dẹ̀ kan, àwọn ẹgbẹ́ búrẹ́dì àti kóòkì lọ fi ń mu. Wèrè bẹ́ẹ̀ náà nítorí ẹ̀kọ́ sẹ́kàwé bóyá ẹgbẹ́ ilé àkú. Bloody idiot.
Imami Chana. Imami Chana.
Yes, on the.
Oh my God. Okay.
Padà sí mi lára o. Ah, it just keeps getting better every time.
Yeah, baby.
Tani bàbá tí o bá ṣe wọ́n.
Ah, I'm being flattered.
You're not being flattered.
Ọmọ kí gbà mí mo máa rò pé okay, of the truth ni òun jẹ ó pọ̀ wá ní ó pọ̀.
Oh my God.
Ah, ọmọ kan, imagine pé mo ṣe ń wẹ̀ kí ni ẹ? Ah, ìwọ ló mọ, nobody stops you from love you.
Mi ò tiẹ̀ ní kẹ́ má ṣe gbogbo lovey-dovey whatever tẹ́ ń ṣe. But ẹ má tiẹ̀ pay attention, ẹ má be attentive. Kẹ́ máa tẹ́tí sílẹ̀ pé èèyàn lè máa kànlẹ̀kùn.
Ah,
Mo wá bẹ̀ yẹn sí. Mo kànlẹ̀kùn kànlẹ̀kùn kànlẹ̀kùn, ẹsẹ̀ ń ro mí, ara ń ro mí, gbogbo ẹ̀ ń ṣe mí. Ẹ̀ẹ́dẹ̀ ṣílẹ̀kùn. Tẹ́kọ̀ọ́ pé ṣe lè ṣílẹ̀kùn sílẹ̀ kí n tó lè wọlé wá.
Àwa ò mọ̀. Ah, expect anybody now, má bínú.
Kó dáná o. Dé gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí náà pàápàá dúdú ẹ̀ ń gbé kíní síra yín lẹ́nu, ẹ má ṣe ń bì, ẹ lọ ṣe ní yàrá yín lókè.
Hey, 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 slow down, slow down. This is our house. You will not tell us how to live our life. Kò síbi tá a ti ṣe o. Tó bá ká àwọn kitchen ṣíṣe ni. Ibi tó jókòó sí a máa ń ṣe.
Ẹ lè ṣe ń bẹ̀jọ tẹ bá mọ̀ pé ẹ lè lálejò. Tẹ bá mọ̀ pé irú àwa báyìí, irú àwa báyìí, irú àwa báyìí àfẹ́ wá síbí. Ẹ má ṣe.
Ṣọ́ọ̀bù wa mọ̀ bọ̀ ni ó já wọlé onílé tó ń fọwọ́ lànà ń fòfin lẹ̀, kí ló ń ṣe ẹ̀? Adẹ̀wí tàbí onítọ́pẹ́lẹ̀ olóòfẹ́ olópupa ọkùnrin dúdú ló wá. Gbogbo ọdún tó wà wà ní àìtí wọn tún rí bákan. Ṣé kọ́kọ́ yẹ pàtó ní fún ẹ kó lọ mọ èèyàn tiẹ̀ ni? Kí ló ṣe ẹ̀ náà dẹ̀ gbé gbóná wá wá àwọn ọmọ kí ló ṣẹlẹ̀? Ẹ sí mi, wọ́n náà shout. Ìwọ ló máa ní wọ́n wá, you were shouting too, you brother shouting too, oh baby. Bẹ́ẹ̀ sí mi, ibi tá a gbé dàgbà yẹn yọ wá lẹ́nu, agboolé la gbé dàgbà. Àjọ níwà wèrè lọ́wọ́ ni, mo wá gbé wèrè wèrè máa pàdé wèrè. Bẹ́ẹ̀ ó yẹ ìgbà tó travel lẹ́ẹ̀kan ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ posh kó tó di pé mo travel ò posh o. Ah, àwọn dájọ́ wà ní.
Kí ló tó ń yọ sí mi lára?
Ní òyọ́ sí ẹ lára, ìwọ jẹ́ pé làpálàpá tọmọ náà yẹn láti fọ́ ọdún olókun gbogbo ara ẹ̀yìn àyẹ̀ táwọn fi sa pépà fọ orí ẹ̀mí.
Oh, serious, irú òṣì wo nìyẹn? He's lying.
Ó jẹ́ àfàṣe kí fún ẹ kọ́kọ́ náà dà nǹkan sórí.
I'll pass.
Eléyìí náà tọ́ kì í.
I'll pass.
Àbífẹnujá ni lẹ́nu yẹn ti bá yẹn.
Èmi Ọlọ́run máa jẹ, ìwọ ni ìwọ ló máa ń ṣe gbogbo rọ́pò.
Àbùkù mi. Ó yá wèrè gan o. Àfà mórí ẹ, kí ló ń ṣẹlẹ̀?
Yeah. Actually, nǹkan tí mo bá wá, o rántí àǹtí Fúnbi?
Gbà mí o. Àǹtí tó train àwọn méjì dàgbà ló sọ. Mi rántí. Tí mo ká mọ́ fún bí méjì.
Ṣe bàjẹ́ ọ̀rọ̀ báyìí náà.
Ah, yóò bàjẹ́ ọ̀rọ̀ ni. Kí ni wọn náà fi bẹ̀rẹ̀? Kí ló ṣe àǹtí Fúnbi?
Anyways, next week Saturday ni birthday wọn.
Wow.
So, Yeah, wọ́n máa dé láti UK.
that should be 50th. Wọ́n ti sọnù ayé.
Owó wọn ti pẹ́ láyé. Yeah.
Ah.
So mo ní kí wọ́n inform ẹ.
Okay.
So màá send pass tiẹ̀, invite ẹ, màá send. Excuse me, màá send ẹ sí ẹ.
No, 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 kì í ṣe invite tiẹ̀, invite ti yín ni. What God has joined together, no, no let any àti Fúnbí or party. Ah ah, grandma, kí ló dé lè wá?
Kò lè wá.
Ó lè kí lè ṣe ìgbà tí ò rọ̀ lápá.
Kò lè wá.
So busy next week Saturday ni.
Kò kí ń ṣe party.
Ó máa wá, ó máa wá.
Kò kí ń ṣe party àwọn òdì.
Ẹ kò ń ṣe ṣòdì má ṣe.
Àwọn náà mọ̀ pé O understand wo jẹ́ ní tiẹ̀ sọ. Ẹ ìyàwó mi.
As you were saying.
No, ìyàwó mi, sorry. Kì í ṣe pé ohun mi kò wá tẹ̀lé wa lọ sí party yẹn. But wọ́n máa pariwo níbẹ̀, you understand? Ó dẹ̀ mọ̀ pé ìwọ tiẹ̀ nìyẹn. Ṣé o bá wáyé débẹ̀ tẹ park by, wọ́n máa ti máa gbáriwo. Ó dẹ̀ ṣiṣẹ́ kọ́ pé time tó bá gbáriwo yẹn kékeré yẹn.
Hello?
Kó tún bẹ̀rẹ̀ sí.
Hold on, hold on, jọ̀ọ́. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ jọ̀ọ́. Ṣé wọ́n mú fìlà àti gèlè?
Yeah, wọ́n.
Okay, màá send account number, màá ra fìlà kan, gèlè kan síwájú máa.
A ní kò lè wá, ìyàwó mi ò lè wá because wọ́n.
Stop it now.
Oh, understand.
Ee, wá, mo ní kankan, mo fẹ́ fi kankan.
Kí ló máa ṣe é?
Ẹ ah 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 ah.
Ó lọ àti torí àìsàn tó wà.
Káì náà, káì, má gbé yẹn wá.
Torí àìsàn tó wà lára yẹn.
Ó ti yé mi.
Ìtorí ẹ̀ ni kò ń ṣe fáwọn aláìsàn, sorry, sorry. Bóyá mi ò dá. No, kó má dẹ̀ pé bóyá mo mọ̀ọ́mọ̀ ní ìwọ máa lọ máa bá ẹ. Tọmọ tó ní kíní gbèrè gángan díẹ̀. Oh, sorry. Ìtorí ẹ̀ ni o. Sorry. Ìtorí ẹ̀ ni o, má bí.
What's the meaning of this?
Kí ni kí ni
Stop you talk to my wife like that. What is going on? Why are you talking to her? Stop it. Stop. Stop it now.
Tọrọ bí ẹni tí ò dá ní. Ṣe bí I'm just telling her
Do you have problem with ṣé ló ṣe ẹ káì náà?
Sorry.
Wọn náà ṣe rí tẹ́lẹ̀. Wọn ní kò ṣe rí tẹ́lẹ̀.
Baálé, ṣé mọ̀ pé tó bá lé ní kúrò níbì kan, ibì kan là ń dé sí. Ìlú oníkinta tí ń pààyàn lẹ́kún jayé, wọ́n ti lé wa o.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n agbègbè ibẹ̀ la ṣì wà yìí.
Àmọ́ wọ́n ti dí gàgà ọ̀nà.
Bẹ́ẹ̀ ni, ebi sì ń pa wá, àárí nǹkan kan jẹ.
Àárí ẹ̀jẹ̀ mú, àárí ẹran jẹ, gbogbo wa la ti gbẹ tán, etí wa ti jò, àárí nǹkan kan jẹ. Ẹ sì mọ̀ pé ìbànújẹ́ títí wọn òun láyọ̀ wa, ọ̀fọ̀ tiwọn òun ni ìdùnnú tiwa. Baálé, ọjọ́ wo la ti wá dunnú gbẹ̀yìn?
Baálé, ṣé bá a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? Ẹ dẹ̀ ní ká ní sùúrù, ẹ ń ro nǹkan kan, ẹ fẹ́ sọ nǹkan kan, ó yá nǹkan náà báyìí, ẹ nà án bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ gbogbo yín pa gbogbo èèyàn, ẹ nà án bẹ́ẹ̀.
Nítòótọ́, wọ́n ti lé wa kúrò ní ìlú Oníkin. Agbègbè náà láàyè wáyé àárọ̀nà bọ́ síta torí ìgàgá tó fi dọ̀nà. Kò sóúnjẹ níbi tá a wà yìí, ebi ń pa wá. Àmọ́ èmi ti rí ọ̀nà àbáyọ o. Èmi ti rí ìlú mẹ́ta tá a lè lọ máa pa lẹ́kún. Tá a bá pa wọ́n lẹ́kún níbì kan, tára bá fún wọn, a bọ́ sí ìlú míì. Bàbá bọ́ sí ìlú míì, tára bá fún wọn, a bọ́ sí ìlú míì. Nígbà tí a bá máa fi jẹ́ ìlú mẹ́tẹ̀ẹ̀ta tán, àárí mẹ́fà mi o. Ẹ̀yin kò rí, ẹ̀yin kò lè rí. Àwọn náà rí. Ẹ kú àmójúbà o. À ń bọ̀ wá pa yín lẹ́kún o.
Ìyàwó mi, rírọ́.
Ẹ ní gbogbo fruit ilé nìkan ni mi really like. Bẹ́ẹ̀ni, kò sí mo lè bá yín jọ̀gẹ̀dẹ̀. Mo lè bá yín jọ̀gẹ̀dẹ̀.
Jẹ jẹ jẹ.
Ẹni tí bí ọ̀gẹ̀dẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀ wọn.
Yóò jẹ o, yóò jẹ o.
Kí ló tẹ̀ ń ṣe bí àròbó? Kí ló tẹ̀ ń kẹ́ tẹ̀ ń fẹ́ lójú? Ṣé ọmọdé ni?
Ṣé ò ń jowú mi? Ṣé ò ń jowú mi?
Mo wọ́n ń kẹ́ ẹ jù ní kí ló dé? Last time tẹ wá náà, bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn. Gbogbo iṣẹ́ rí ẹ̀jẹ̀ kó ṣe, ló dẹ̀ ń kẹ́ jù.
Jọ nítorí Ọlọ́run, bá ń filẹ̀, jẹ́ ń tọ́jú ẹ̀. Tó ti yẹ bẹ́yẹn, filẹ̀. Ìyàwó mi.
Má.
Orí báàgì mi pé ó fẹ́ ṣe kinní díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sẹ̀ 2 gbáko ń fẹ́ wá bẹ́ẹ̀ ló ń bí.
Ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Torí máa ń dá wà lé. Tó bá ti lọ bí iṣẹ́ báyìí, máa ń dá wà lé mi àti etí mi.
Kí ló máa ṣẹlẹ̀ pẹ̀lú ṣọ́ọ̀bù yìí?
Ìwọ fi ṣọ́ọ̀bù mi lẹ̀, kí ló pẹ́ pẹ̀lú ṣọ́ọ̀bù mi? Fi ṣọ́ọ̀bù mi lẹ̀. Sórí wàá máa sùn, wàá máa jí, èmi á máa wọ kíchìn, máa máa dáná fún ẹ.
Ẹ pé wá bà mí jẹ́ nìyẹn.
Ah, wò ó jẹ́ spoil yẹn.
Àǹtí mi, mò ń kọ́ ẹ̀ parẹ́. Mo mọ tí mo sọ o. Last time bá ṣe wá náà tẹ́ni kó máa sùn kó máa jí nìyẹn. Tẹ bá bàjẹ́ tẹ bá sọ ọ́ dọ̀lẹ́ sẹ́yìn lẹ máa bá mi gbé. Mo mọ tí mo ṣe o. Má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe gbá, má ṣàwo. Ẹ tó bá ti jí, kàn wá jẹun. Ẹ ń bà á jẹ́ ni o. Ẹ ń bà á jẹ́ mọ tí mo sọ o.
Èyí, ìwọ léèyàn bàjẹ́. Wo bó ṣe wà yẹn fúnra ẹ bàjẹ́.
Ńlá o, mi bàjẹ́ o. Mo mọ̀ pàṣẹ dé. Mi tí mo rà àmàlà. Àmàlà dúdú ẹ gbọ́ ṣé mi kì í rà àmàlà? Dúdú eléyìí tó kọ́ máa fà mọ́ra ni o. Tó bá fẹsẹ̀ dípọ̀, yíyí tẹ́ máa fa aṣọ dípọ̀ tó máa rò lórí náà, wàá fà mọ́ra báyìí lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé passage lọ ní kitchen ẹ máa pákó bo stove kí atẹ́gùn má bàa pa tàbí ń dáná àbáṣà ń gbà yẹn. Lókè mò ń ṣeré ni bóyá ìwà nǹkan tó bá ń dáná tó bá ń se ọbẹ̀ gan, ó gbúdọ̀ kó òǹdí ẹ̀. Àwọn báṣẹ́lẹ̀ tó bá gbé lẹ́yìn máa ní fùfú steady àtẹ̀bákù lọ́bẹ̀. Tó bá gbé pọ̀tọ̀ ọbẹ̀ wọlé gbígbóná, wọ́n máa sáré fàjẹ́ fàkúfà ni.
Sísá, ṣé òótọ́ ni?
Ah, ó mọ náà dá lóòótọ́.
Wà á mú ra.
Ṣùgbọ́n sórí iná dídá yẹn, ẹ̀ẹ̀kan lọ́dún 2 ni o. Ẹ̀ẹ̀kan lọ́dún 2 ni iná dídá yẹn. Ẹ̀ẹ̀kan lọ́dún 2 ni. Football ìṣá ni.
Bí ṣe ní bọ́ọ̀lù, mo gbá bọ́ọ̀lù gan. Èmi tún lékúnlé, agbá bọ́ọ̀lù bí olè, mo gbá bọ́ọ̀lù gan. Ọ̀nà tó fọ́ ni àmàlà tí máa rò lẹ́ẹ̀kan lọ́dún yẹn. Tó máa ní kí sóúnjẹ yẹn mẹ́rin máa ṣe ti mẹ́jọ torí inú mi máa ń dẹ́rù bà mí. Mo jẹun débi kan orí mi máa ń tóbi báyìí. Àbẹ́ pé mo ní pàṣọkọ́. Mo jẹun jù. Rà ní kí ọ̀dà ni máa fi tẹ̀ bá gbà yẹn. Ó jẹ bá jọ́ kejì ni pẹ̀lú ọbẹ̀ lásìkò. Ah ah, ó ṣe yúùtù ó ní yọ̀ǹgẹ̀ ìjọ. Tọ́nà bá tún máa kẹ káyọ̀ ti kú sínú ọbẹ̀ láyẹn.
Ọkọ ẹ̀ ò ní pa
Àwọn máa dán àdàbẹ̀ ẹja kíkà ẹja dídán àkọ́fẹ́ máa gbé ní àfi pẹ̀ṣẹ̀.
Ọlọ́run ṣàánú.
Bí àmàlà, bébí wa ti ń jẹran tó sọ́ọ̀rì, ó máa ti ń jẹ second banana.
Jẹ jẹ jẹ.
Èmi ti rí olólùfẹ́, ẹni bí Ọkàn mi ni. She's the apple of my eyes. I no get nothing to dey hide. If the world no dey your side.
Ọlọ́run, ẹ lè mọ bí oúnjẹ yìí ṣe wù mí jẹ, oúnjẹ local yìí. Ṣé o pé lásán mo sọ fún yín pé oúnjẹ local ló wù mí jẹ ni? Ha, ó ti pẹ́ tí mo ti jẹ oúnjẹ local o.
Tó bá jẹ́ ti local, local pọ̀ dáadáa. Èmi ò kàn really like àwọn búkà báyìí. Mo prefer eatery.
Ṣébi tó yẹ kí Mọ́ráyọ̀ gbé wa wá lélẹ̀? Ṣebí eatery ló yẹ kó gbé wa lọ kó tó gbé wa wá sí bíbí àwa wí tó wá ní "I like local place."
Kò ṣe ẹ̀yin náà ṣàmọ̀ pé kò ṣòwò àti ra oúnjẹ eatery. Local yẹn kò wù mí jẹ ni. Àwọn celebrity gan máa ń wọ̀n káwọn jẹ local. Because ọba wá bí èrò aṣíbò wọn ni wọn ní lè jẹun. Ah, bó ṣe wù mí jẹ ni, ẹ̀yin náà mọ̀ pé owó yẹn ò ṣe é ṣù. Local yẹn ló lè ṣe. Àti pé ẹ wò, ibi tó calm tí mo ti lè jẹun tó ní sáriwo ni mo like láti máa wà.
Tí ẹ dúró ná. Gbá ló bẹ̀rẹ̀ láti máa sọ pé o like ibi tó calm, o like ibi tó calm. But ẹ pé tó bá ti gbọ́ music ìrora gàgà tó bá kọ fẹ́.
Ọ̀gbẹ́nu mi o! Ọ̀gbẹ́nu mi o! Mọ́ráyọ̀! Ọ̀gbẹ́nu mi o! Ọ̀gbẹ́nu mi o!
Ẹ ti débẹ̀. Ó yá, ẹ máa bọ̀, ẹ máa yà wọlé bọ̀. Ó yá, ẹ máa yà wọlé bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ibẹ̀ náà ni ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jọ tó wọ́ sí.
Ọ̀gbẹ́nu mi o! Mọ́ráyọ̀, mo fẹ́ fò! Ah, má fò!
Kí la máa pè lè?
Mọ́ráyọ̀!
Ẹ máa bọ̀.
Mọ́ráyọ̀! Ọ̀gbẹ́nu mi o! Mọ́ráyọ̀! Ọ̀gbẹ́nu mi o! Ọ̀gbẹ́nu mi o!
Ó tẹ̀ dá. Ó tẹ̀ dá ṣe tẹ̀. Àmọ́ kò tó ṣe o.
Mo nífẹ̀ẹ́, Mọ́ráyọ̀, mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ, Mọ́ráyọ̀, mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ, Mọ́ráyọ̀, mo nífẹ̀ẹ́ rẹ.
This face shall pass. I only one lẹ́nu wọn. Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀. Make them talk, make them shout. Dem no sabi wetin we get. Today dem dey laugh us, tomorrow dem go beg for respect. No be every noise be truth. No be every smile be love. I dey read between the silence. I dey trust the God above. Adashola.
Ọlọ́run, ìtújú yìí ti pọ̀ jù, Ọlọ́run. Mi mà ní dẹ́rìn ládùúgbò mọ́. Ah, kí ló máa máa sọ pa mi báyìí, Ọlọ́run? Ó ti sú mi. Ó ti sú mi, Ọlọ́run ṣàánú mi.
Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀. Look, kọ́kọ́ gbomi náà. Just take a deep breath. Kó dẹ̀ mú mi náà. Kọ́kọ́ mú mi náà. Look, I know how you feel. I know how it can be. I know how you feel disgraced, ridiculed. I mean, mo mọ nǹkan tó ń go on ní mind ẹ. Ah, tẹ́ni tó mọ̀ mí bá kọjá ń gbà yẹn kọ́.
Táwọn tájọ ṣe kékeré bá kọjá nǹkan, alámọ̀ tó ń yọ mi record lọ́ọ̀kan tó máa post ẹ̀ sí internet. Ah, àwọn ọ̀rẹ́ mi wá máa sọ kiri nípa mi, wọ́n máa fi mí ṣe lẹ́yà. I don't I want this thing is going in your head. You should not allow it to weigh you down. The most important thing to you in the world, according to you, is that you have me. Ìwọ fúnra rẹ ti fẹnu ẹ sọ pé they can take the whole world once tí wọ́n bá ti fi mí lọ fún ẹ, you're fine. Èmi ẹ̀dẹ̀ ni mo wà pẹ̀lú ẹ̀ lẹ́ni. Jọ, ìgbà tí wọ́n bá máa ń feel báyìí, báwo ló ṣe fẹ́ kí mi feel? Ládùúgbò tí mi lè ṣe kí n má gbà kọjá. But you know what? I don't care. Ìjì ni o, ìjì ni o, ó fẹ́ wá ni, ó dẹ̀ máa fẹ́ lọ. Sọ fún mi náà, ẹ̀dá alààyè tó wà láyé tí ò ní ìjì tó ń jà. Kò sẹ́ni tí ò ládánwò tiẹ̀. Àdọ́tún ní kọ́nà má járe. Àwọn èèyàn ń bo tí wọ́n mọ́ra ni. And this I know is a phase, and definitely it is going to pass. Má ro jìnnà, ìyàwó mi. Do you know what? Do you know what? Mo ti rí solution sọ̀rọ̀ yìí.
Yeah. Solution. Ìyá níbo jẹ́ ká máa lọ bẹ́ẹ̀.
Slow down. Ká tó lọ, you need to do two important things. Number one, wàá mú mi. You will wipe your tears. Please, okay? No, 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 má wẹ̀ ni. Wàá lọ wẹ̀. No, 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 wàá lọ fún mi sára lókè ni. Létò omi ẹ̀rọ, take water. Oh, that's okay. That's okay. That's fine. Give me your hand. Now look at me. Take a deep breath. How do you feel? Good. Àwọn lọ bomi sára. Wọ́n wá gba nǹkan sára. Wá bomi sára.
Èmi ti rí
Adé wàá gba nǹkan sára.
Ẹni
Orí ẹ̀ ò lè lọ sọ́nà.
She's the apple of my eyes. I no get nothing to dey hide. If the world no dey your side, I go dey your side. Through the dark and through the light.
Yeah, babe.
You almost scared me to death. Kí ló ṣẹlẹ̀?
Ah, ní broad daylight. Anyway, mo mọ̀ mọ̀ wá dúró sí ibà díẹ̀ ni. Mo mọ̀ pé tó bá ti wọnú ọ́fíìsì nísìn, mo ò ní ráyè bá ẹ sọ̀rọ̀, mo ò ní ráyè tọ̀dọ̀ mi. Ẹ babe.
Súnmọ́ mi, ah, don't touch me. Mo ti sọ fún ẹ several times pé mo ti lẹ́ni tí mo fẹ́. Mo ti lẹ́ni tí mo fẹ́ràn. Kí ló ṣẹlẹ̀? Fi mí lẹ̀ now.
Babe, mo nífẹ̀ẹ́. I love you. When I say I love you, I mean it. I can't sleep, no rest because of you. Eh, babe, dán mi wò, dán wò ló bí ìyá òkèrè. Eh, àtìgbà tá ti wà ní school ni mo ti ń lé ẹ kiri till now, mi ò dákẹ́.
Ó máa dákẹ́ ni o. Ó máa dákẹ́. Mo ti sọ fún ẹ pé mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. I am taken. Can't you see? I am engaged. I am engaged. If you are not informed. Ah, there's so beautiful girls out there tó máa ask out, tó dẹ̀ máa fẹ́ voluntarily. Èmi ló fẹ́ tapọ́ mọ́, mo ti sọ fún mi sẹ́ni tí mo fẹ́ fẹ́. And I have a lot to do on my table, so don't stress me. It's too early for all this talk, okay? Ah, Jẹ̀dá wa má babe mi jọ torí Ọlọ́run, ṣáà ò ní ṣẹ́ ṣe ni.
Babe. Má worry. Ṣebí iṣẹ́ máa fẹ́ jẹ́ṣẹ́, mò ń cover ẹ̀. Mo sọ fún wọn pé mi mo wà ń bẹ̀. Ìwọ ló wá ń ṣe mí báyìí. Kò sí wàhálà. Àbí kí tiẹ̀ lọ sọ fún chairman gan pé mi ì sí ńbẹ̀ mọ́ ni? No now, I can't do that. Mo like ọmọ yìí, I love her. Well, aago mi, òun ló máa dádì ẹgbẹ̀yìn. Ah, tí mo dẹ̀ ti ń ro bí máa ṣe handle ọmọ yẹn.
I go dey your side through the dark and through the light. I go hold you tight.
So any of you jábọ̀?
Kò sí ẹni tó lè yà wá. If them like, make them cry, make them spread all the lies.
Babe.
Hey, love. You good?
I'm alright. Ah, babe, mo gift ẹ má ti pọ̀ jù. Hey, it's not my birthday, oh, there's no party. Why?
It doesn't have to be your birthday kí tó celebrate it.
That is to make you know that I appreciate and I celebrate you every day of my life. You are worth being celebrated.
Thank you, baby.
Yeah, you deserve more.
Mo máa fi ń dá ọ lójú pé kò sí bóyá fẹ́ gbìyànjú tó èkùrọ́ lálábàákú ẹ̀wà tèmi àti ẹ̀.
Hold on. Ẹ jọ, àwọn olóńgbìyànjú bó lọ́sí gbìyànjú, Ọlọ́run ní jẹ́ kàn ká. I don't understand. Ṣé kìí ṣọ̀gá ẹ̀ tó rukùn bíi kinní yẹn ló ń gbìyànjú nonsense?
Ọ̀gá mi bíi ti báwo? Ọ̀gá mi ò tiẹ̀ ní wàhálà o.
Táwa ni?
Ó ní colleague mi kan, a jọ lọ yunifásitì ni. Àti gbàtà tí wà yunifásitì mo rí ibi tí ò ti ń dẹ́yìn ló ti ask me out. Ó tún wá pàdé mi nídìí iṣẹ́. Ó sì sọ fún mi pé òun love me o, òun ṣe kinní kan. Mo lè sọ fún pé èmi lẹ́ni tọkọ mi ti bá lọ.
Look, don't sweat it. What you do is two things tí mo mọ̀ pé ó ti jù láyé ẹ̀: mouth odor àti body odor. Or imagine, fi mind ẹ gbé e sí lára kí thread yẹn bá lè thick, then má engage or má entertain any unnecessary conversation pẹ̀lú ẹ̀.
Ọkọ mi.
Moreover, ibi tẹ́ wà á gan-an, iṣẹ́ ní fi bẹ̀rẹ̀ lẹ̀ báyìí kẹ́ wá join one company tiwa. Yeah.
No, mo wà okay torí mo like iṣẹ́ mi gan. Má worry.
We can build an empire together, my love.
I know, but I love my job. Don't worry, I'll be fine. True, trust me.
Of course I trust you. I'm just like, mi fẹ́ gbọ́ stories that touch the heart o. Ṣàánú mi o.
Abba, baby.
Oh, dem ilé ìplay báyìí. Ilé àbákọ́ ẹ̀, ọ̀tọ̀ nìkan tó concentrate on. Kí ni?
Ṣọmọ ẹnu ẹnu ló fi ń kọ́ mi kí ni ṣùgbọ́n tí wọ́n sọ pé kò kọ́ mi kí n mọ̀ bóyá ń play soccer àbí kí lẹ̀ ń pè.
Snooker.
Snooker.
Or pool ball.
Okay, pool ball, Yeah.
this is it. What we'll do is, there are two balls here. Ìkan wà tó wà fully painted.
Okay.
Irú ilé báyìí. Tó bá ti jẹ́ ẹ̀ ló kọ́kọ́ gbá wọnú any of these hole, ìyẹn ní tọ̀dọ̀ ẹ̀. Ṣé tó wà pattern yẹn?
Okay.
Òun ní tọ̀dọ̀ tèmi.
Oh, okay.
So tó bá ti wá play gbogbo tó wà fully painted yẹn tó pot ẹ̀, wà á máa pursue black.
Okay.
Ẹni bá ti kọ́kọ́ gbá black wọlé, òun ni winner. Do you understand?
Oh, okay.
Okay, let's have a try.
Okay.
Like for example, like this now.
Okay.
See, I'm gonna play this.
Wow. Yeah.
Yeah, you come and try.
Okay, let me give it a try.
Hack your hand, hold on. Hack your hand.
Yes. Like this.
Mm-hmm. Like that, Yeah, hack your hand well.
And like this.
Hack your hand well. Let me hold you like this. This how you do it. No, má lè wọ ní sùúrù, ní sùúrù. Wà á ṣe báyìí. Ní sùúrù, wà á tún ní sùúrù náà bí wà á gbọ́ báyìí. Ah, má lera.
Mi lera, baby.
Ó ń lera. Má lera.
Mi lera.
A ló ń lera. Ó ń lera. Ah.
Oh.
Má délé mọ́.
Kọ́ mi kíní yìí, má ṣe báyìí.
Ọ̀rọ̀ ọjà kọ́ lọ pot nílé yẹn náà. There are more important holes to pot inside and pot in here.
Pot èwo? I'm not interested, please. I beg.
Oh, I just ẹnu ẹ sọ ní ojú ẹ sọ yes. Ní sọ nílé my friend já lọ pot yẹn náà jọ jọ jọ.
Let me do this now.
Stop. Wà lọ kọ́ yìí já lọ pot nílé. Ayọ̀.
No, why? Oh, tún ní kọ́ mi mọ́ nìyẹn.
Make them spread all the lies. I can read beyond their lines. I see envy in their smile, but my heart no dey shake.
Ìkẹ́, ṣé ọkùnrin kan wà láyé yìí sìn tó ń ṣèkẹ́ obìnrin ni?
Of course.
Kí ló wá dé tó yẹ pé ẹni tèmi nífẹ̀ẹ́, tí mo love with all my heart, kò tiẹ̀ notice mi pẹ̀lú gbogbo nǹkan tí mo ń ṣe? Gbogbo nǹkan ni mo ti sọ fún bọ̀bọ̀ yìí pé mo love ẹ̀, kò tiẹ̀ rí mi, kò tiẹ̀ rán mi, kò tiẹ̀ fún mi l'attention.
Look, look, this is simple. You know, ayé ti lajú gan. Gone are those days tí wọ́n máa dúró pé this guy is not seeing me, I will wait till he notices me. Ọmọ wa lọ bá ní. I mean, with some sense of dignity, you just walk up to him like, "What's up now?" Become his friend, be in his face all the time. Very men, naturally, we are moved by what we see. Tó bá rí ẹ constantly, kò ní option máa develop feelings. You understand? Ah, kí ló wà ńbẹ̀? Hello, what's up now? Wà sọ the best or better still, èmi lè volunteer to help her because I know you don't want your ego punctured. Kò jẹ́ kí èmi mọ̀ ọ̀bọ̀n èmi máa súnmọ́ pé wà ṣé o like melanin skin girl tó wà bẹ́ẹ̀, melanin popping, ọmọ tó dúdú bí kóró ìṣin, spotless, fine eyes, I mean, cute lips. By the time tó bá rà àwọn features ọkùnrin kan wà bẹ́ẹ̀ pé ọmọ ló dúró rẹ̀ yìí ètì tún ni ó máa wo bẹ́ẹ̀ kò fún mi nọ́mbà kí mi pè. That's how it works. Má worry mi ní táyà lọ́pọ̀ ọmọ wípé máa settle mi o. Mi ò gbọ̀pọ̀ o. Tó bá dẹ̀ ti work, alárinà mi ayé bá.
Can't you see? Ṣé ọ̀fọ̀ lójú ni? You no dey see love. Orí ìfẹ́ ni.
Bí o ṣe ń ṣe mí o, ọkàn mi ṣàfẹ́rí o.
Bùkúnmi. Bùkúnmi. Wetin dey sup now? Kí ló ṣe ẹ́?
I'm in love.
Oh, really? That's good.
Yeah, but wait. What if tí ẹni tí mò ń sọ yìí tó bá jẹ́wọ́, kí ló máa ṣe?
I know you love me now. I love you too. Story ti fi máa lọ, má ṣe báyìí now. Ìgbà wo ló dé máa lọ, má ṣe báyìí now. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ kan tá ṣí wọlé. Ojú ẹ̀ ló máa ṣe wàrà. Kí ló ṣe lè ọ̀dẹ̀? Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ ẹnu ẹ̀. Ọ̀dẹ̀ òṣì. Kí ni?
Jẹ́ kí n lọ sí ibẹ̀.
Lọ ṣe kí ni? A fẹ́ lọ kírun bàbí. Ọ̀dẹ̀ ní ẹ̀ títí rẹ̀ ṣì yẹ. Àgbọ̀nà kí ló ń ṣe ẹ́? Kí ló mu?
Mi mọ kankan at all.
Oṣù ọ̀pọ̀ òmò ẹni tí. Ó dẹ̀ ń ṣe báyìí.
Mi
Ọ̀dẹ̀, my bestie for life.
I'm not your bestie.
You are my bestie for life.
Wo nǹkan tí mo fẹ́ ni kò ṣe.
Kí ló fẹ́ kí n ṣe jàre?
Let's go.
Go to where? Àbọ̀dẹ̀ ọ̀dẹ̀. Ọ̀rẹ́ mi àtàtà, you're always on my mind.
Mi ṣe ọ̀rẹ́ mi fẹ́ jọ one more.
Ọ̀rẹ́ mi, Manuel, Manuel, Manuel ọmọdé o. Ah, kí ló ṣe tó ń ṣe báyìí? Ah, mọ́ kí ni? Ìgbà nítorí Ọlọ́run, wọ́n ti change ọ̀rẹ́ mi. Oh, ọ̀rẹ́ mi o. Ah, káyì, Manuel, ọ̀rẹ́ mi, jẹ́ àlọ́ jẹ́ bí pa mi. Kí ló ṣe ẹ́? Stop jọ. Ah, o ti wo àwọn Korean film jù. Wọ́n fẹ́ máa act film. O act tó mi o. O Allah o act tó mi. Ah, Allah o act tó mi. Tó bá bí ẹ̀ ló fẹ́ sọ, ṣé ká jọ máa ṣe fíìmù ni? Germany, Germany, huh? Germany, huh?
Hello? Ah, ibo ló wà? Èmi kò mọ̀ọ́mọ̀ pé ẹ ni. Ẹ̀ẹ́n. Ó kò wù mí kí n jáde. Mo mọ̀ pé mi ò like kí n máa jáde ibi táriwo bá ti wà báyìí. Mi ò like. Mo ṣe rọra wà nílé yìí ló ti pay mi. Ẹ̀ẹ́n. Ó fẹ́ send mi lówó. Ó fẹ́ send ẹ̀ báyìí báyìí. O ti send ẹ̀. Kí n check. Hold on. Ah, really? O ti send owó sí mi o, mo ti rí. Èmi náà ń bọ̀ báyìí. Ẹ mò ń bọ̀. Ẹ̀hẹ̀n, ó dáa. Wàá rí mi láìpẹ́. Ó dáa. Báyìí wà lọ́wọ́. Baby, ṣé o gbádùn oúnjẹ?
Ah, ah. Mo yín kẹ́ ẹ̀ fún mi. Ó jẹ́ kí n rántí ọjọ́ tí mo kọ́kọ́ pàdé ẹ̀. Though you were caring, but notwithstanding, gbogbo ẹ̀ náà kọ̀ puff, ó kọ̀ like kí ni nǹkan náà, kí ló ṣẹlẹ̀ tó yí gbéraga tó yìí lórí kí ni?
Ká má parọ́ náà. Èmi náà fi ẹ́ ṣàkọ, mo fún ẹ ní tough time.
Ah, inú mi dùn pé mo.
Tó bá sọ pé ìwọ ló máa fẹ́ mi, mo ò ní believe ẹ̀.
Excuse you? Why? Mi ò wọ́n tẹ̀ tó lè fi àbíkú tó àti sọ. Ìwọ náà kó bọ̀bọ̀ jẹ́ náà. No, you saw a tall, a dark, and handsome man tó tún wà caring. Ó kó mi jẹ́ yìí náà pé bọ̀bọ̀ tó dùn yóò gbọdọ̀ lọ.
Eh?
Tó lè bá lọ bọ́ sọ́wọ́ ẹlòmíì mi ní forgive ara mi o. You had to rethink.
Oh, really?
When I was sweet, I was good looking, and I'm still good looking.
Oh, come on, stop.
No, just a power, not fine. People bad.
Ah, ìwọ náà mọ̀ náà.
But in the ratings, I mean, class of things, so, ah, ṣé o ń ṣe ni wọ́n bọ̀ náà? Wọ́n bọ̀ náà.
Alára ló ń gbáraga.
Aláàdúmọ̀ gbáraga o, ṣé òun wáìnì mi?
Èmi náà fine, pẹ̀lú pé mo ugly bẹ́ẹ̀ yẹn náà, baby.
You fine, you fine, you fine, you fine.
Ah.
Máa wí yín ẹ o, máa wí yín ẹ o.
Inú àrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o, ara ló ń ta wọ́n ṣe mọ́ o. Wọ́n bá sùn sínú àwọn mi sọkù sẹ́yẹ, ẹ̀yẹ mi sọkù sígbó. Ọwọ́ wọn ò tó.
What's the meaning of this trash?
Àwọn wife.
What is the meaning of this?
It's your birthday week.
And so, why do I ask you for this?
Celebration mood ni mo wà báyìí.
You know the implication of what you are doing. Kí ló tó ń ṣe báyìí? Ṣé wọ́n ní ẹ mọ́ ọmọ yìí?
Sọnù sígbó.
What's the ọmọ ni ó dẹ̀ ń ṣe ni kó dá.
Kí ni mo ṣe ní ṣe kankan? What are you doing?
I'm going to.
What are you doing? What? What? What?
Kí ló ṣe tó ṣe báyìí?
Kí ni mo ṣe?
Kí ló ṣe táyì? Why you like this? Kí ló ṣe ẹ̀wọ̀n lady?
Like how? Kí ni mo ṣe now?
Definitely, èsì mo ṣe gbàgbọ́ pé obìnrin lọ̀tá obìnrin, ìka obìnrin dẹ̀ ni ẹ́. Why you doing this? Wọ́n ní ẹ mọ̀mọ́ yìí ni. I mean, live and let us live now. Let us breathe. Ah, disturb ah, you ẹlẹ́nu. Do your life, we do our life. Kí ló dé tó ṣe? Ṣé ó ní kọ́mi tó fẹ́ gbà bẹ́ẹ̀ ni? Ẹ́ gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ̀ kó sì tó ṣọ́kùnkùn sí.
Ẹ ìgbà tí kò ṣokùn sí mi kọ́, kí ni kí n ṣe sí yẹn?
Ọlọ́gbẹ̀ni mi àti ẹ ti wà tipẹ́. Àti kékeré la ti ń bọ̀rẹ̀ wa bọ̀. Ojú ti ń pa egún èmi àti ẹ. Ọjọ́ ti pẹ́. Ah, wo ọlọ́gbẹ̀ni, no, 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 don't tell me that.
Obi, kò dárín wa rú. We can work this out. Please, Bùkúnmi.
Ṣó fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Ṣó fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Igbó nílé ẹtu, ìgbẹ́ nílé adẹ́tẹ̀. Ṣó ní gbogbo nǹkan tó ti hide fún sister látijọ́ yẹn? Èní ni mo máa tú gbogbo ẹ̀ fún wọn.
No, you won't do that.
I'll do that.
You will not.
I will.
No, no, Bùkúnmi, you will not. You don't need to do that.
See.
We can talk about this. Kò yẹ kó le tó yìí. Let's stop being confrontational. Jẹ́ kí tension yẹn lọlẹ̀. You're my friend. You're my best friend. You want the best for me, and I know what is best for me. Ọ̀rẹ́ mi, má ṣe báyìí náà. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́.
My darling.
Jọ̀ọ́, ọ̀rẹ́ mi.
My darling. See, I, Bukunmi, I promise you that I'm gonna do it. Mo máa sọ fún sister. Lẹ́nìí, kò ní dọ̀là, just leave me.
Bùkúnmi, Bùkúnmi, you won't.
Bí o ṣe ń ṣe mí o, ọkàn mi ṣàfẹ́rí o. Mo fi gbogbo ẹ fún ẹ, ṣùgbọ́n wọ́n ṣeré pẹ̀.
Àdàbà Bùkúnmi pògèdè bíi pé ẹyẹlé mi gbọ́. Ẹyẹlé mi gbọ́, títí rí ló ń tiri ni. Ṣó máa sọ pé ò rí pé ọmọ yẹn fẹ́ fẹ́ ẹ ni? Èmi rí gbogbo ẹ̀, mo kò ṣe pé mo fi rírí, mo fi ṣaláìrí ni. Wo bí mo ṣe wà yìí, jẹ́ kí n máa lọ.
Lọ síbo?
Jẹ́ kí n kó gbogbo wàhálà mi tó mo fi ń disturb life ẹ. Jẹ́ kí n máa lọ.
Lọ síbo? Lọ ibo? Ó ti gbàgbé wípé egungun ìhà mi la fi dá ẹ ni. Ẹ tó o bá wá lọ sí, ta ló fẹ́ kó fill void yẹn? Ta ló fẹ́ di ipò yẹn nu ayé mi? Sórí, kò sí ẹ̀dá tó wà láyé tí ò kì í ní ìdojúkọ. Òbí kò sí bá ṣe fẹ́ rìn láyé tí ìjì ò ní jà. I mean, gbogbo ẹ̀dá tó bá ti wá ilé ayé, ó gbúdọ̀ la ìjì kan àbí òmíràn kọjá, pàápàá nínú ìgbéyàwó. Nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́, inú ìjì ló ti máa ń thrive. Gbogbo ilé tó dẹ̀ ṣẹlẹ̀, ó ṣe nǹkan tó yẹ ká mú. Tí ìjì bá wá ń jà, ìgbà yẹn ló yẹ kémi àti ẹ̀ ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká lè stand against whatever storm tó bá ń bọ̀. Nígbà tó bá lóun lọ ṣe, ok, nítorí Bùkúnmi kan wà níbi tó ní ẹ lára, ibi tó ń lọ, ta ló mọ̀ tó fẹ́ lọ bá ń bẹ̀? Dèmi tó fẹ́ filẹ̀, ta ni mo fẹ́ pàdé? Jẹ́ ká jọ dúró, ká dúró papọ̀, ká ṣẹ́gun eléyìí ni. I mean, àwa la máa ṣe ra wa lọ́kàn. Kò wọ́ tẹ gbogbo àrámọ̀ yẹn torí mo ṣe ń continue pẹ̀lú friendship ni. Tí bá cut gbogbo ties yẹn, tí bá cut it off, I mean, that is it. Gbogbo ọ̀rọ̀ Bùkúnmi ta dẹ̀ ń gbà bẹ́ẹ̀ nígbàgbọ́ tí nǹkan kan mi ò rí nǹkan kan tó lé bẹ́ẹ̀, kò séwu, kò séwu ló kó àfi gìrì àparò, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Gìrì àparò yẹn gangan, òun ló ń bà èmi lẹ́rù. Ẹ̀rù ń bà mí o.
Baby, when I am here, kí ló ń bà ẹ́ lẹ́rù? Ẹ̀rù kí ni? Look, we are in this together. Yeah, we are sailing this ship together. It's either we sink together or we get to the shore together. Don't be bothered. Bùkúnmi is so insignificant. Okay, èmi ni mo ṣe ń tolerate friendship yẹn. I can seal it. I can shut the door. Ọ̀rọ̀ Bùkúnmi ò ṣọ̀rọ̀ tó yẹ kó máa. Bùkúnmi, she should even be the least of your problem. Of all things, Bùkúnmi, Bùkúnmi. Ah, baby, what are you doing now? Má wariwo ọjà. Okay, èmi tó wá face. Ṣé mo ever pick Bùkúnmi over ẹ? It could happen. Please, baby, please, I'm begging you. You know I love you.
I love you too.
Jọ̀ọ́ má bínú. Ta ló wá fún oúnjẹ tó kù yẹn lẹ̀ fún?
Well, I lost my appetite. Mi ò bá mo fẹ́ jẹun.
Oh, really?
Yeah.
You're losing your appetite in a few days to my birthday.
Ah, but your birthday is just few days. I'll be fine. But for now, I don't want to eat anything.
You don't want to eat anything, are you sure?
I'm sure.
Okay, let's say you don't want to eat that, so you don't want to eat this as well.
I don't know what you're talking about, please.
Want to eat this?
Please, I beg, please.
Just say no.
I mean, I cannot say no, but I don't know what you're talking about.
You don't know what I'm talking You are so cheap.
I don't know what you're talking about. I beg, spare me.
You are so cheap. You are so cheap. Yeah, that's the smile I want to see all the time.
Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀. Make them talk, make them shout.
Nǹkan ti bàjẹ́ gan.
Mo fẹ́ kó farabalẹ̀, kó ṣàlàyé. O ní láti wà emotional, mo understand. Èyí mo fẹ́ ńkọ́?
Èyí mo fẹ́ wà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Báwo ni mo ṣe jẹ́ sí i?
Bó ṣe jẹ́ lọ́wọ́ mi lẹ́yìn mo fẹ́ ṣe jẹ́ lọ́wọ́ mi. Má gbàgbé pé àti kékeré báyìí ni mo ti ń kọ́ ẹ̀yin méjèèjì kiri. From same primary school, same secondary school, same university. Ọlọ́run tó wá bá yín ṣe, ẹ tí wá lè lọ serve mi kan náà.
Ẹ ṣé mà. Náà ṣé wá rò pé mo máa rí nǹkan tó lè pa yín lára àbí tó lè pa yín mo fẹ́ lára kí n má sọ̀rọ̀?
Mo mọ̀, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ọ̀rọ̀ nípa arábìnrin tí èyí mo fẹ́ ń fẹ́ yìí ni. Ṣé mo pálángànà ni ṣá? Bó ṣe wà yẹn, ariwo lè wọ ẹ̀. Ó máa ń gbó bí ajá ni. Bó ṣe wà yẹn, ọmọọṣẹ́ tó bá wọn ṣiṣẹ́ tó pẹ́ jù láyé yìí, òun ló bá wọn ṣiṣẹ́ lọ́sẹ̀ kan. Ó máa ń ṣe bí wèrè ní bí ọlọ́dẹ orí, bí ẹni tí nǹkan ti ta sí lọ́pọlọ. Ẹ dẹ̀ mọ̀ pé èyí mo fẹ́ ti engage, wọ́n máa tó ṣe wedding, kó má dẹ̀ lọ ṣe nǹkan tó yẹ pé ó máa regret. Wọ́n mo ṣe ní kí n bá yín sọ.
Sórí nǹkan tó ń sọ yìí, mi ì mọ̀, mo fẹ́ kó tàn mọ́lẹ̀ sí dáadáa. Nítorí ìwọ ni kọ́kọ́rọ́ tó rí lé tó rí ta. Ìgbà wo ni kí ni pàtó, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ aláǹgànà gangan? Ṣèbí wèrè ló ń pè bẹ́ẹ̀? Má bínú pé èmi náà ni mò ń béèrè question, mo sì tún dáhùn. Nítorí mi ì lè ṣe kí n má lọ ọ̀dọ̀ wọn. Mi ì dẹ̀ ṣe mistake rí kí n ká ọmọdé nǹkan tó ń sọ àbí kí n bá kó máa ṣẹlẹ̀. Ìyẹn gan mo fẹ́ kó yànnà náà kó àbí ìwò tún ni ogun aláǹgànà àbí wárápá àbí kí ló pè é?
This phase shall pass. Àwọn ni wọ́n lẹ́nu wọn. Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀. Make them talk.
Àǹtí Ṣẹwà.
Ṣẹwà. Èwo lẹ̀ ń bá fa? Kí ló ṣẹlẹ̀?
Àbí?
Ṣé kò sí?
Mo fẹ́ gbọ́ orin ni.
Orin kí ni?
Orin.
Bí ọjà sójà jókòó.
Okay, baby.
Mo fẹ́ gbọ́ orin. Èwo ni wá jọ ń ṣe kinní?
Ó lè láwọn fẹ́ jó. Ta ló ń ṣènáwó tẹ̀ ń jó? Ta ló ń ṣe patí? Ẹ́
Mo ní mo fẹ́ jó.
Ẹ lọ lọ́dọ̀ yín kẹ́ lọ jó, òdodo ní kẹ́ jó ń bí nìyẹn lẹ́ fẹ́ jó. Kí ló ṣẹlẹ̀? Kí là ń jó fún? Kí nìkan tó ń dùn wá nú ta ń dédé jó?
Kò sẹ́ni tó ṣe patí.
Ẹ kí ló wá ń dùn wá? Kí ló fa jó?
Èmi mo lálàá. Mo dẹ̀ rí pé mò ń jó nínú ojú oorun yìí.
Ẹ lọ sílé ọ̀dọ̀ yín kẹ́ lọ jó.
Ẹ kò tẹ̀ sí wàhálà, wọ́n tẹ̀ lè jó. Èmi àtọkọ mi tẹ́lẹ̀ fẹ́ lọ ra nǹkan ni, bọ̀ kò ní dáa káà méjì kò fi ẹ̀yin nìkan lẹ̀ sílé. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So ẹ jẹ́ kí èmi dá lọ. Àbí baby, kí n dá lọ?
Ẹ kó lọ, Ẹ wà ní pẹ̀lú ìyá, èmi àti yín lè máa jó yẹn.
Ó ti
O ò lè lọ ibì kankan. O ò lè lọ ibì kankan. Torí ẹ̀yin méjèèjì ń sìn, bó ṣe ń sọ ló ṣe, ìwọ náà ṣe ń sọ, ẹ fúnra yín lọ́rọ̀ sọ.
Ẹ kí ni jó tẹ fẹ́ jó? Kí ló fa jó? Kí nìkan tẹ̀lé tó fa jó? Kí ló
Èmi ò dẹ̀ mọ̀ jójó.
Mo lálàá pé mo jó.
Ẹ dẹ̀, ẹ má jẹ́ kó dàbí pé mò ń wojú yín, mo ẹ̀jẹ̀ mo ń fẹnu sọ àwọn kí ló ṣe yín náà fi jó lẹ̀. Ẹ̀yin náà jókòó kẹ̀kẹ́ ṣe bí kí ni.
Mi ò jókòó.
Ẹ wo, ẹ máa da jójó yín já lọ.
Àní ó gbọ́dọ̀ wà níbí.
Ó ṣe máa dandan ni kó jó ni. Èèyàn ní tó jẹ́ ní kó wà bí.
A gbọ́dọ̀ jọ jó sí ni.
Kí ló ṣẹlẹ̀ jó? Kí lẹ̀ ń jó? Ẹ máa mú ní mo ti jàre. Kí ló ṣe yín tẹ́jẹ́ báyìí mo lè lọ o.
Ẹ jẹ́ kí n lọ.
Èyí ni mo fẹ́.
Ẹ dẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa jó, ẹ̀dẹ̀ ni kó máa jó.
Ẹ ṣe kàtẹ́jọ́ bòrè.
Èmi ò mọ̀ jó.
Ní kàtẹ́jọ́ bòrè yóò mọ̀ jó. Èyí kan tó mọ̀ mọ́ra rè. Wọ́.
I go shield you,
Ìwọ, èyí ò dé fi mí lẹ̀, ó dáa, ó jó.
Dem fit test our patience, but our love too strong, e no rush. Make them point finger, make them judge.
Ikú yá jẹ̀sìn lọ. Ó ti sú mi.
Ah, what's going on? Eh? Mo dáràn. Kí lélẹ̀? What's this? Marco. Mo dáràn. Morayo, why you being wicked? Why you doing this? Kí ló ṣẹlẹ̀? Kí ni abájẹ́ bí eléyìí? Kí ló ti sú ẹ? Tó bá ṣe lé fúnra ẹ, mo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀. Kí ló fẹ́ káráyé sọ ń pa mi? Kí ló fẹ́ kọ́ báwo ló fẹ́ kọ́ ojú ló fẹ́ kó máa fi wò mí? Morayo, this is so unfair. Why would you even think of this in the first instance? Kí ló abájẹ́ bí eléyìí náà? Morayo, kò yẹ kó ṣe báyìí fún mi. Morayo, ojú mi, ìwọ kọ́ ló jẹ̀bi ikú. Èmi yìí mo fẹ́ ni mo jẹ̀bi ikú. Because ìgbà ní tó yọ mí lẹ́nu tó fẹ́ bá mi gbé àgbo wá, ó ní kó sọ̀rọ̀ tó kó sí tó ṣe ò ní ṣe é. Èmi kọ́kọ́ ló yẹ kí n lo eléyìí kí n máa lọ. But if I'm not doing this, you're not supposed to even think of it at all. Ó dẹ̀ máa ṣàánú mi. Kí ló jẹ́ kó ti sú ẹ? Kí ló fẹ́ káwọn èèyàn sọ fún àtẹ̀mí náà? Ibo ló fẹ́ kí n kọjú sí? Where do I start from? Another talking stage. Ẹ ò dẹ̀ ro tèmi náà, ó dẹ̀ ṣàánú mi. Mọ́ráyọ̀, ṣàánú mi now. Please. It's okay. It's alright.
Today them dey laugh us, tomorrow them go beg for respect. No be every noise be true, no be every smile be love. I dey read between the silence, I dey trust the God above. I dash
Happy birthday.
Thank you.
La máa lọ later lẹ́ni akọjọ máa wà.
Kí ló fẹ́ fún mi náà?
Ah, you have a surprise for you.
What is it?
It's just that cargo ló mess me up, man.
Lambo àbí?
Cargo, cargo.
Eh, ṣé Lambo?
What I ordered for you.
Oh, mo rò pé Lambo ló rà fún mi.
Lambo. I'll buy it when I'm rich.
I trust you.
I'll buy it for you.
Wá ṣí gate.
Tani? Sísá Bùkúnmi.
Ọlọ́jọ́ ìbí ìjọba ṣé wẹ́rẹ́ kó dá wa lóhùn.
Ó tẹ̀ ní
Lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó ní lọ́jọ́. Happy birthday.
Thank you.
Happy birthday.
Thank you so much.
Máa jó.
I appreciate this a whole lot, but you know the consequence of what you're doing. O mọ̀ nǹkan tó lè dálẹ̀. Mo fọlọ́run bá mi. Mo appreciate every of your gesture. Thank you. You may leave. Thank you.
Yeah, you know what? Ọba tí mo pè tó jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Ìbànújẹ́ ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ ìgbà kan.
Ìwọ. Tí bá mú ẹ, ó dẹ́wọ̀n ẹ̀. Ó dà sí bàbá ṣe báyìí fún mi. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
I'm your best friend. I should celebrate you.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ìgbà tó dáwọ́.
Má ṣe báyìí fún mi.
Ìgbà tó.
Babe, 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 babe. Let's go inside. Já lọ nílé, jáde. Já lọ nílé. Já máa lọ nílé. Já máa lọ nílé. Let's go inside. Let's go inside. Já máa lọ nílé. Já máa lọ nílé. Já máa lọ nílé.
Fàájì
Ìwọ tó sọ pé ebi pẹ́ ọjẹ́ báyìí àbọ̀ jẹun.
A jẹun.
Kódà àwa yọ̀tọ̀ mi.
A máa máa yó, a máa máa jẹun. A máa jẹ àjẹtó, a máa jẹ
àjẹṣẹ́kù.
Wọ́n Sunkún, àwọn ọmọ yọ̀.
Baálé.
Mo ṣe wàhálà gan o. Torí tí mo ṣe wàhálà.
Àwa náà mọ̀.
Ní báyìí ká máa jẹ, ká máa mu, ká máa ṣe fàájì.
Bẹ́ẹ̀ni.
Káwọn máa sunkún.
Káwa
máa rẹ́rìn-ín.
Ìwọ lọ rè gbé ọtí náà wá ká mú. Ẹ̀jẹ̀ tí wọ́n á fi sọtí ká mú. Ká mú ẹ̀jẹ̀ wọn ká yó. Lọ gbé wọ́n wà ń bẹ̀.
Adájọ́ mọ̀ sí asọ̀rọ̀mọ́yẹ tó bá sọnù ó yẹ kí wọ́n wá wọn rí. Ikọ̀ lọ mú abẹ, lọ mú abẹ, lọ mú abẹ, kò fi pa afẹ́mẹ́jẹ, afẹ́mẹ́jẹ. Oya, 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 oya. Oya.
Kí ni?
Ibi ibẹ̀ náà ni.
Ní not again.
Ah, ó dáná.
Àgbo ẹ̀dà.
Àgbo mi ti tán.
Ah, àgbo ẹ̀ ti tóbi ti báwo, kí la máa wá ṣe ń sìn?
Ah.
Sorry, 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 sorry.
Ẹ náà máa pé Mọ́ráyọ̀. Hello, babe.
Baby.
Ah, wo kíní yẹn tó ti bẹ̀rẹ̀ o.
Ah, ẹ jọ̀ọ́, ta ló wà pẹ̀lú ẹ̀ báyìí?
Wọ́n lè, in fact, Bùkúnmi gan wà lọ́dọ̀ mi báyìí.
Ó ti dà. Àgbo ẹ̀ ti tán kẹ̀.
Ẹ ó ti tán, òun ni mo ti lo last one last time tó ṣe mí yẹn. Yeah.
Ah, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ bá mi ṣan ike àgbo yẹn, ẹ bá mi fún un. Mò ń bọ̀ sí pẹ̀lú mi, bẹ́ẹ̀ ni, ìlú Oníkin, ibẹ̀ ni mò ń bọ̀ sí. Ẹ má wọ̀, ẹ máa rí mi sí láìpẹ́. Ẹ̀hẹ́n, ẹ ṣé. Ọmọ. Ah. Okay. Bike, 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 bike. I dey go park.
Wow, sharp, sharp.
For Oniki village, that Oniki village park.
Yes, ma.
Oh yeah, oh yeah. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Fast.
Tí màá ti bọ́ lọ́rọ̀ wọn ní mi ò tún kú mọ́. Ọlọ́mọ àwọn aṣáánú ìgbà wa láwọn ọmọ kọ́ ọmọ lọ́mọ sí báyìí torí ọlọ́. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí o, wọ́n sọ o, Ọlọ́run wọ́n sọ àìká nǹkan kún mi ló kó bá mi báyìí. Ọlọ́run máa ṣàánú irú chájà wèrè wọn náà ni wọ́n àti kí wọ́n fún èyí tí ẹ tán kí n tiẹ̀ pé Ọlọ́run lè wá mọ́. Yé! Ah! Ó tán. Ah! Yé! Ah! Mo kú o, mo dárò. Ah! Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ fojú sunkún mo ráyọ̀. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mo ráyọ̀. Yé! Mo kú o. Ah! Fún yóò dẹ̀ tiẹ̀ tó kí tiẹ̀ lè kọ́ ọmọ lọ́mọ. Yé! Ah! Mo kú o. Yé, mo kú o. Ah!
Yé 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 yé, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah! Yé! Ah! Yé! Sadiq! Sadiq! Ah, wèrè kò ní sílé, mo dáràn.
Àrẹ́kẹ́tẹ́ lórúkọ tá a pè wọ́n kú o. Àwẹ̀ mọ́mú lórúkọ tá a pè wọ́n kankan. Kòrìtàǹgé lórúkọ tí sọ́mọ̀ ń jẹ́. Àtìlẹ̀ jàwé, àtòkè wẹ́gbò. Orúkọ tá a ń pè àwọn yàmí ọlọ́kọ̀ọ́dẹ. Akókú lọ nílẹ̀ yìí o. Akáhùn lọ nílẹ̀ yìí.
Yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ yìí. Ọlọ nílẹ̀ yìí.
Lọ.
Ìbànújẹ́.
Ìdààmú.
Ọlọ nílẹ̀ yìí.
Àfàtó.
Dúdú lọ sàn án sò.
Kó lọ nílẹ̀ yìí o.
Yorùbá lómi ọ̀sán dùn.
Kó lọ.
Àwa nìkan lọ́ba aláwùrá fi dúdú ọ̀sán lé lọ́wọ́ o.
Ikú ọmọdé.
Ọba aláwùrá kó fi dídùn sọ̀rọ̀ gbogbo wa o.
Ikú ọmọdé kó lọ.
Torí
ayé ọmọ yẹkoyẹko.
Wàhálà.
Ọ̀làlà ọmọ yàlúyàlú.
Ikú kó lọ nílẹ̀ yìí o.
Gbogbo ibi tí bẹ́ẹ̀lẹ̀ kó làlú ìjà.
Àbìrí rọrùn.
Àdánù tí ń bẹ nílẹ̀ kó làlú ìjà. Ọ̀pọ̀ tí ń bẹ nílẹ̀ kó làlú ìjà o.
Pa o. Àwa ti dánmọ́ awo.
Adékété orúkọ tá a pè wọ́n kú.
Àrùn ò gbọ́dọ̀ gbé wa.
Awẹ̀ mọ́mú lórúkọ tá a pè wọ́n kankan. Kòríta gé lórúkọ tí sọ́mọ̀ jẹ́. Àtìlẹ̀jàwé. Àtòkè wágbò.
Yóò ṣe o.
Orúkọ tá a pa àwọn ìyá mi ọlọ́kọ̀ọ́dẹ.
Àrùn lọ.
Ẹ̀rí ìyá mi, ẹ bá ń kókú lọ nílẹ̀ yìí. Ẹ bá ń kárùn lọ nílẹ̀ yìí.
Ikú òjijì lọ.
Àṣẹ ìrí ẹ bá ń kó lọ nílẹ̀ yìí. Ẹ bá ń kó lọ nílẹ̀ yìí o. Ojú kò mọ́ la fi ń jẹpo. Ilẹ̀ kò mọ́ la fi ń jẹyọ̀. Ojúmọ́ ò ní mọ́. Kákìtọ̀ mọ́ gbọ́rẹ̀. Gbogbo ibi tí bá ń bẹ lọ́nà, ẹ bá kó lọ. Gbogbo àrùn tí bá ń bẹ lọ́nà, ẹ bá kó lọ. Ire ni kó wọ̀lú ìwá.
Kó lọ nílẹ̀ yìí.
Òfò àdánù, ẹ kó lọ nílẹ̀ yìí o. Ẹ kó lọ Ẹ kó lọ nílẹ̀ yìí.
Kó lọ nílẹ̀ yìí.
Adẹ́rẹ́ ọmọ yẹkoyẹko, ọ̀làlà ọmọ làlúlàlú. Bá a ṣe làlú ìjálẹ̀ ní kíkú kò nílùú yìí o.
Àṣẹ o.
Bá a ṣe làlú ìjálẹ̀ ní kárùn kó lù yìí o.
Kó ṣẹ o.
Wọ́n lójú kó mọ́ tá a fi jẹ́pọ̀ ilẹ̀ ló tẹ̀. Ilẹ̀ kò mọ́ tá a fi jẹ́pọ̀ ilẹ̀ ló tẹ̀. Bá a bá tẹ̀lé àtòkè, bá a bá tòkè àtẹ̀lẹ̀. Gbogbo àdànù tí ń bẹ ń lù yìí, kárùn bá a kó lọ.
Kó ṣẹ o.
Àtòfò àti bí àtìbànújẹ́ kókó lẹ́yìn.
Kó ṣẹ.
Kó digbó rere.
Kó ṣẹ o.
Igbó rere.
Kó ṣẹ o.
Òkè rere ńlá gbòòrò rẹ̀ níṣẹ̀ṣe. Ó digbó rere. Ó dòkè rere o.
Kó ṣẹ o.
Òkè rere ńlá gbòòrò rẹ̀ níṣẹ̀ṣe o. Ká tó gbókù ẹ̀dán ọ̀nà jí o.
Àṣẹ wà.
Ó dòkè rere.
Ẹ̀yin kò rí, ẹ̀yin kò lè rí, àwọn náà rí. Ẹ kú àmójúbà o, à ń bọ̀ wá pa yín lẹ́kún o.
Èkéǹké.
Ojú ní gbayì lọ́wọ́ orí, àtẹ́lẹsẹ̀ á gbayì lọ́wọ́ ọ̀nà, àtẹ́lẹsẹ̀ á gbayì lọ́wọ́ ọ̀nà, aṣọ funfun á gbayì lọ́wọ́ òkú. Ibi tó bá wà kó máa padà bọ̀ kó wá jẹ́ mi ní òtèmi. Ọmọdé àpàgbà àgbà gbọ́.
Bàbá, àfẹ́sọ́nà mi ni.
Ó fẹ́ kọlu nǹkan.
Irọ́ rárá, àfẹ́sọ́nà mi ni.
Àfẹ́sọ́nà rẹ.
Mo ráyọ̀ rẹ.
Sọ fẹ́ tẹ̀lé lọ́rọ̀ alákejì. Ìwọ ń wo báyìí ni, wò ó, bọ́mọdé bá sáré papá, apá pa, ó sì ń sáré fẹ́ fọwọ́ kẹ́ tó fẹ́ gbòkú jẹ lọ́wọ́ ẹbọra tó o bá ilé súnmọ́ bẹ̀ wò ó, nǹkan ṣẹ̀ṣẹ̀ dá rẹ̀.
Bàbá kò gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọ rẹ ṣàánú sáà.
Bí Bí ìbá ṣe nǹkan tí mo rò ní, ó yẹ kí n fi nǹkan kan kàn ọ́.
Bàbá, ẹ má fi nǹkan kan mi, abiyamọ lẹ́yìn náà. Ọmọ yóò dédé kó àmì tó wà, èmi ló fẹ́ ṣe lóore. Àti kékeré làrùn kan ti ń yọ mí lẹ́nu, àwọn òbí mi dẹ̀ ti náwó sí gan. Ó wá lágbo kan tí mo máa ń lò. Àgbo yẹn ló bá mi gbé bọ̀ lánàá. Kó tó di pé kó sọ àwọn tó kó sí. Tí kí ni ẹ bá ti kì í mọ́lẹ̀, àgbo yẹn ni máa ń mú. Ẹjọ́, ẹ ṣàánú mi, abiyamọ lẹ́yìn náà, ẹ̀rà mi, ẹgbàá mi kalẹ̀, ẹjọ́ bàbá, ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́.
Sórí ibi ó wà ní ó wà o. Láàrin èmi rẹ, láàrin èmi rẹ, ohun tó wọnú ọmọ yìí tó wà nínú ẹ̀, àlùjọ̀nù burúkú ńlá ni o.
Ẹ bàbá, ẹjọ́, ẹ jẹ́ kí n máa gbé lọ. Máa gbé lọ sí hospital.
Gbé ta ni?
Mo dáràn, mo sọjà.
Ẹ̀yin ọmọ pé tọmọdé bá sáré pápá apá apá tó bá sọ̀rọ̀ á gbé, ó ti rọrò, ó ti ráwo wọ́ arákùnrin tó bá ilé fọwọ́ kàn Ọ̀run alákẹ́jí fún wọn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jèbù rẹ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sá, mo bẹ̀ yín ni.
Ẹ bọra ní bẹ nínú ọmọ yìí.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá lé wọn jáde, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Sọ́rí ìyá mi tó bí mi, ó sọ kankan fún mi. Bí ìbá ṣe pọ̀ lá nǹkan tí mo wọ̀ ọ́ ni, ó yẹ kó ọmọ yìí kó gbà mí lọ.
Ah, bàbá, ẹ má jẹ́ kó gbà mí lẹ, ṣàánú mi, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run, bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ kọ̀ rò pé ọ̀rọ̀ tèmi lọ́mọ yìí bá kiri, kò mọ́wọ́ kò mẹsẹ̀, kò léèyàn, kò lẹ́bí, kò lẹ́mí ni, kò mọ kó tí wàhálà tó wá. Ẹ jọ̀ọ́, tó lẹ ṣàánú mi.
Tó.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Ojú ní gbayì lọ́wọ́ orí. Àtẹ́lẹsẹ̀ agbáyì lọ́wọ́ ọ̀nà. Aṣọ funfun agbáyì lọ́wọ́ òkú. Kí ló pọ́ ọkọ rẹ̀?
Mo ráyọ̀ ni, mo ráyọ̀.
Mo ráyọ̀.
Bẹ́ẹ̀ni.
Níbikíbi tó o bá wà, mọ gbọ́tọ̀ gbẹ̀rì mọ́ kó wá mọ gbọ́tàwọ́ lóde èpẹ̀. Kọ́kọ́ ọ̀run ọ̀run tì kó wá jẹ́ tayé níwò tèmi.
Mo ráyọ̀.
Mo ráyọ̀, mo ráyọ̀ o.
Mo ráyọ̀ o.
Ah, mo dáràn.
Sáré tètè kọ́ jẹ́ náà báyìí o. Bẹ́ẹ̀ mo bá rọ̀kọ̀ ẹ̀mú adé. Bàtà bá rọ̀kọ̀ àṣà bọ̀. Ọkọ nìkan ló bẹ̀yìn ajá jẹ́. Mo ráyọ̀ o. Ìdẹ́lẹ̀.
Mo ráyọ̀.
Bágbọ̀n ìbá sí ọjọ́ ọkú rẹ̀ yẹ.
Ó sí, bàbá ti sí. Ẹ ṣàṣe mo lè gbé. Ẹ jọ̀ọ́.
Ó lè fọwọ́ kàn báyìí.
Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Bíre bá di bí ìpàdé dọ̀run.
Mo ráyọ̀. Mo ráyọ̀, pẹ̀lẹ́. Mo ráyọ̀. Pẹ̀lẹ́, my dear. Sorry. Pẹ̀lẹ́. Mo ráyọ̀. Mo ráyọ̀.
Ìpàdé dọ̀run. Bóore bá di bí.
Wo mi wo. Sórí ọlá orí tó ló ṣe ọ́? Òun ló jẹ́ kémi àtàwọn gbìyànjú tá a gbìyànjú yìí. Ṣé wàá rí ikọ̀ tán síbẹ̀ o? Ṣé ọ̀rá lè dọ̀rùn tá à ń lé tí ò jáde òun? Inú rẹ̀ ni ó mọ wà ń gbogbo gbà. Ìyún lẹ́ẹ̀mọ̀ sìn ń gbogbo gbà. Ẹ̀ẹ́dọ̀ máa sìn ń gbogbo gbà.
Orí òjò sí lásìkò.
Ẹ mọ̀ bá yín.
Ẹ má bínú. Bàbá, kò ṣáà ní kú.
Kò lè kú.
Ẹ má fi yókù lẹ̀, ẹ má ṣe yọ.
Ọmọ sìn.
Ẹ má wọrí. Má sìn.
Gbé nǹkan rẹ kó ń bí o.
Bíbá máa dá wọn lóhùn. Wo ara tèmi máa ti dá.
Èmi náà wò pé all my expectation be say nǹkan kan máa ṣẹlẹ̀.
Láti ìjẹta.
Ṣé mo ò níbi pé mo ò sùn lóru. Gbogbo orí ẹ̀ mo kàn gbà tí mo tún gbé síbi mú ẹ pé ṣé ó ń mí o, ṣé ó wà live o. Mo ní kankan máa, honestly, mi ò sùn.
Èmi mo wà okay náà, wo mi náà.
I can see kókókó lára ń le padà wọn lọ.
Pọ̀n pọ̀n pọ̀n.
Ó máa ń bí àwọn ọmọ mi ló dúró rí.
Àwọn ah, ó sì yẹ.
In fact, kò jẹ́ kí n lè béèrè what's up gan, ó jẹ́ pé.
Àwọn yẹn kì wọ́n kàn fẹ́ máa lè start.
Èmi owó lọ́wọ́ kọ́pà, èló ni mò ń pa, èló ni kọ́pà àrí tó fẹ́ gbowó lọ́wọ́ mi. Babe, já lọ jẹun tà, já lọ jàmàlà. Stop, Joy, no work. It is the worry this one. Já lọ jàmàlà jọ. Kí ni? So serious ni? Morayo. Morayo. Ó yá, kọ̀kọ̀ farabalẹ̀, farabalẹ̀, wait, wait. Morayo, it's okay. It's okay. Morayo, it's okay. It's okay. It's okay. Dáná, ta ni mo fẹ́ pè báyìí? Morayo. I'm here now, I'm here. Pẹ̀lẹ́, it's okay, it's okay. Calm down, calm down, calm down, calm down, calm down, calm down. Morayo.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ń tàn yín. Bẹ́ẹ̀ bá gbọ́ tó bá sọ pé àbákú báyìí ní irun ewúrẹ́, ń gbére báyìí ní irun wèrè. Ah, ṣé mo kó ohun òkété kó gúnyán ìsá iná ògbẹ́dọ̀ bẹ́ẹ̀ ohun wèrè kó gẹrun orí rẹ̀ ọ̀nà pọ̀ lọ́ọ́bìbà tó túmọ̀ sí pé kò lè ṣeé ṣe. Bọ́mọ yóò ṣe bákú rèé o. Ó ṣe bákú rèé o.
Àfìgbà tí mo fi tèmi kó bọ́mọdé yìí pọ̀, Mọ́ráyọ̀ wá kó àgbákò látara ìrìn àjò tó ń rìn kára tèmi bá lè yá torí ìfẹ́. Ah. Ẹ sà, bàbá ṣẹ́ni, ẹ má bínú, ẹ̀yin àgbà náà lè máa sọ wípé ó kú ó kú níbọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ì lè máa wọ́n rò báyẹn. Nítorí mi ló ṣe dáhùn tó dáa, ìyá mi ló jẹ, ìyá ìfẹ́ ló jẹ. Ẹ dẹ́ máa wo, kì í ṣe pé bóyá mo ní option bí nǹkan tí mo fẹ́ lọ, èmi àti ẹ̀ mo nífẹ̀ẹ́ gan, àlè fira wálẹ̀ láéláé. Kó wá sí bí mo yẹ fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Sórí àánú kí wọ́n parọ́ tán, ìfẹ́ ohun tó ọ̀sán gangan gangan òun ló mọ́ bá ọ lò.
Ẹ mo máa nífẹ̀ẹ́.
Yóò dà fọ́ Ọmọ nífẹ̀ẹ́ rẹ̀ sí, ọmọ tọ́jú rẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ lọ́mọ sí fún. Ètò wa jẹ́ àtúnṣe gangan gangan bẹ̀. Kí ni nǹkan míì tọmọ yìí fẹ́ràn tí mo ń ṣe tí ò bá ṣiṣẹ́? Ẹ tọ́ ọmọ pé tó bá ti ṣiṣẹ́ tó ṣe nǹkan kan.
Ẹ ń fẹ́ràn kó máa kọrin. Kó máa gbọ́ orin náà ni àbí kí ni orin náà ni ó nífẹ̀ẹ́ orin gan.
Iṣẹ́ ti ṣe, àtúnṣe ti wáyé.
Ẹ ṣe.
Ṣé ẹ rórin tẹ́ ẹ ní ó fẹ́ràn yìí?
Wọ́n á máa kọ́ dédé àbí?
Òun kọ́ ni ó kọrin o. Ẹ bó bá kọrin ṣàǹgbá fọ́nù. Àwọn erinlẹ̀ ní bàjá, erinlẹ̀ níbẹ̀ nínú rẹ̀. Ẹ ò gbọ́dọ̀ pílẹ̀ orin o. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ má pílẹ̀ orin o. Bẹ́ẹ̀ bá pílẹ̀ orin, báwọn erinlẹ̀ inú rẹ̀ bá bẹ̀rẹ̀ ìjà, ẹ mú tì. Ìjà erinlẹ̀, Elédùà ò ní jẹ́ rí i. Àwọn ẹbọra ńlá tí wọ́n ń gbénú gbó kìjikìji, àwọn lè rinlẹ̀ wọ́n
La fẹ́ fún orin ṣe láàrin.
Yóò dà fún ọ. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, yóò mọ̀ dá fún yín. Ẹ̀gbọ́n tẹ́ ẹ ṣe ni pé orin tẹ́ ẹ ní ó fẹ́ràn jù, òun lẹ́yìn ó máa kọ́ fún nígbàkigbà tí kinní bá ti kì í mú.
Bàbá, èmi ò lẹ́bùn, mi mo ní kọ́ rárá, mi ì lè kọ́ orin látàárọ̀ dalẹ́.
Kì í ṣe irin aláriwo o. Torí ẹ̀yin náà gbọ́dọ̀ pariwo. Bẹ́ẹ̀ báyìí lẹ pariwo, àwọn tí bí ó máa jà ìta lẹ̀ ń wò. Nǹkan tí ń bẹ nínú ẹ̀ràn òun ní bẹ́ẹ̀ràn jà. Nǹkan tí ń gbé nínú rẹ̀ tóbi gan. Àwọn ìjà irinlẹ̀ là ń sọ, àní ìjà irinlẹ̀. Ẹ mọ̀ kọrin fún àwọn orin ní oníwẹ̀rẹ̀ àbí wẹ́rẹ́ wẹ́rẹ́ ní iná ń jó tó bá dóko àbílàlà o. Àwọn orin báwọn ẹ gbọ́dọ̀ pariwo, ẹ mọ̀ kọrin fún un ni o. Bàbá tí ń kọ́ fara tẹ̀, ó máa wálẹ̀.
Mo fẹ́ fi ìjọba fẹ́ pa mo fẹ́ dolo ní báyìí, orin tí mi ò fàárọ̀ kan, tí mi ò fọ̀sán kan, mi kọ́ ṣe orin, mi kọrin láyé mi.
Ẹ̀gbọ́n, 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 ẹ mọ̀ sí wa lájìnà. Káníbàrí wà láyé ní nìkan lọ rí kọ́sẹ́ lọ́wọ́ bàrí. Àmọ́ ẹ lọ mú orin lókùnkúndùn sẹ́gbọ́. Ẹ mú orin lókùn sẹ́rí bí báyìí ní ká ẹ lọ mú bí babaláwo kan àbẹ́mi bàbá yìí ní ká ẹ lọ mówó wá ipa fẹ́ ṣẹbọ, irọ́ ni ó afẹ́ náwó yín jẹ ni. Bóníṣègùn kan bá níyà lọ rèé ràdìyẹ wá, ẹ fẹ́ pa yín láti yẹ jẹ ni. Bí báyìí lè ní ká ẹ mú pẹ́pẹ́yẹ wá, mo fẹ́ la jẹ ni, mo fẹ́ fi kí n fi rọkà. Àwọn erinlẹ̀ la máa ń sọ. Tẹ́ ẹ bá ń gbọ́ erinlẹ̀ kárẹ̀ ilẹ̀ o, erinlẹ̀ kárẹ̀. Bàbá mi, àwọn ọlọ́wọ́ kolo tó ti ń bọ̀ mọ́ ọjà tí ń nímọ̀ lára, àwọn nílùú yìí, wọ́n nílùú mi, wọ́n ní bá yín jà, wọ́n ní bá mi jà.
Ẹ ṣe gan.
Orin Alórin ní sànsàn.
tó bá ṣe jẹ́ máa jẹ́ kí.
Ẹ lọ rẹ kọ́sẹ́ orin o. Kaníbàrí wà láyé ní ẹ lọ kọ́sẹ́ lọ́wọ́ bàrí. Ẹ ní sànsàn ẹ kọrin fún yín o.
Ó yá, bí màálù bá dé sọ alápàtà pípa ni, ó yá pa.
Bẹ́ẹ̀ ni, adóko mároko àgbà ò lẹ́ni. Wo àìdúró níjó, ìbẹ̀rẹ̀ níṣẹ́, ó yá.
Òkú ṣẹ̀ṣẹ̀ tẹ́ èyí ló ní kẹ́ máa rò yẹrú, bẹ́ẹ̀ bá rò yẹrú tọwọ́ wọn máa wú bí iṣu.
Wàhálà ti wà.
Ẹ wàhálà ti wà. Ìyá àbèjì a máa lò.
Kò ṣe ní síwájú ẹkún, àbámọ̀ báyìí ní bẹ́ẹ̀.
Èbúté ògo, èbúté ògo, èbúté ògo.
Ó ṣe wá ń ta àwọn èèyàn báyìí dẹ́wọ̀n wọnú ọkọ̀ òótọ́, ọmọ aráyé ò fẹ́ràn òótọ́.
Ọmọ ọlọ́mọ omi ṣe iṣẹ́ bí Ọlọ́run ṣe rán ẹ̀yin omi rìn ìka ẹ̀yin omi ṣe tẹ́tẹ́.
Ó ti wá.
Tí orí tẹ́ṣẹ́ tẹ́tẹ́ máa tẹ́ ni.
Bí tẹ́tẹ́ ṣe rí nìyẹn, ó lè jẹ́ 2 million láàárọ̀, tó bá máa darí ó lè padà gba 4 million.
A máa fi ṣògùn owó, oṣooyẹ tuntun ló máa ń pè.
Ìyá jẹ́ mọ̀bílẹ̀ ọwọ́ ìyá jẹ́ ní bẹ́ẹ̀ ilẹ̀kùn tó sílẹ̀ yìí, ilẹ̀kùn ajé ni, ilẹ̀kùn ajé sí.
Imami chana, imami chana, imami chana, money ya. Imami chamama, imami chamama, imami chana, money ya. Mi fale chanana, mi fale chanana, mi fale chanana, you ya. Mi fale chanana, mi fale chanana, mi fale chanana,